Káàbọ̀ sí abala ètò yín, ètò wa tá a pè ní People's Opinion. Ẹ ti mọ̀ pé ní abala yìí gangan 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 gangan, ibẹ̀ ni gbogbo àwọn èèyàn ti máa ń fi èrò ọkàn wọn sí, níbi tí ó jẹ́ wípé a ti máa ń láǹfààní àti taari àwọn ọ̀rọ̀ tí àwọn èèyàn bá sọ, tá a máa ń taari ẹ̀ sórí àtẹ́gùn, nítorí pé ọ̀rọ̀ díẹ̀ làwa lè sọ níléeṣẹ́ QH Radio. Púpọ̀ púpọ̀ nínú ọ̀rọ̀ ó lè wá láti ọ̀dọ̀ ẹ̀yin tẹ́ jẹ́ fans wa náà. Kọkùnrin rédíò, kóbìnrin rédíò, ṣé bí kéjò má ti sá lọ ni. Ẹ̀ka lè sà, ẹ̀ka lè mà, ẹ̀ka lé gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa. Agbé ti tànà, ìyẹn People's Opinion tànà ti kọjá, tèní òun la tó wà yìí o. Oríṣiríṣi àwọn voice ló ti wà ń bí, tó dẹ̀ ti wà ń bí báyìí rẹpẹtẹ. Oníkálukú ti fi èrò ọkàn wọn síta. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n máa sọ fún gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ tí máa gbọ́ rédíò wa gangan gangan, ẹ̀yin tó bá jẹ́ pé ẹ kì í gbọ́ wa lórí rédíò, ẹ tètè lọ download app, ìyẹn rédíò app wa gangan gangan. Ẹ̀yin tẹ́ bá lo Android, ẹ lọ sórí Play Store, kẹ́ ẹ download QH Radio lórí Play Store yín. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé iPhone lẹ́yìn bá ń lò, ẹ̀yin ẹ lọ sórí App Store tàbí Apple Store ní, kẹ́ ẹ download QH Radio, ẹ lè máa gbọ́ wa 24/7. Yes, agbàlejò ẹ̀gbọ́n bàbá Mohbad, gbogbo èèyàn ló gbọ́ àbí? Ẹ̀yin tẹ́ ẹ bá gbọ́, ẹ túbọ̀ máa repost ẹ̀ fún àwọn tí ò tí ì gbọ́. Ìyẹn ti kúrò nǹkan tá a fẹ́ yanjú. Tó bá di lọ́la, máa ṣe ìfọ̀rọ̀wérọ̀ ti bàbá Mohbad. Ẹ já bẹ̀rẹ̀ látàpá bí, ká bẹ̀rẹ̀, ká bẹ̀rẹ̀, ká bẹ̀rẹ̀ látàpá bí. Ṣùgbọ́n kó tó di pé a máa wọnú ètò yẹn gan lọ sàn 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 sàn, kó tó di pé a máa wọnú ẹ̀ lọ, ẹ má gbàgbé ọ̀rọ̀ tí mò ń mú wá fún yín o, ọ̀rọ̀ tí wọ́n rán mi, tàbí kí n sọ pé iṣẹ́ tí wọ́n rán mi láti iléeṣẹ́ OEA. Wọ́n ní ká sọ fún yín nípa iléeṣẹ́ OEA. Ọ̀pọ̀lọpọ̀ yẹn ló dààmú pé iléeṣẹ́ alálùbáríkà ni. Àwọn tó dẹ̀ ti patronize wọn gan, wọ́n rí pé confam ní iléeṣẹ́ yẹn. Tìbílẹ̀ ni wọ́n ṣe ń bẹ̀. Àwọn herbal product tàbí ká ní herbal product, òun ni nǹkan tí wọ́n ń tà. Àwọn oògùn ìbílẹ̀ tí wọ́n ṣe lọ́nà tìgbàlódé, àwọn ewé àtegbò, gbogbo àwọn ewé tí òjò wá lójú yẹn làwọn fi ń produce àwọn oògùn jáde. Bíi wọ́n ti ṣe sínú capsule, wọ́n ṣe sólómi, wọ́n ṣe sí powder, ṣùgbọ́n egbòogi tìbílẹ̀ ni wọ́n lò tí wọ́n fi ṣe. Wọ́n wá ní spiritual prayer kan tí wọ́n máa ń ṣe lọ́dọọdún tí wọ́n pè ní ìwúre ọdún tuntun. Ṣẹ́rí ìwúre ọdún tuntun yẹn ló jẹ́ pé wọ́n máa ń fi ẹnu àṣẹ tìbílẹ̀, àwọn agbára tìbílẹ̀ yẹn, wọ́n máa fi ń súre fún àwọn èèyàn. Ìyẹn ni pé anything tí oníkálukú bá ń kojú láti ìbẹ̀rẹ̀ ọdún títí wọ December, tó bá ti di December báyìí, wọ́n máa fi ẹnu wúre fún àwọn èèyàn. Ọdún tuntun tẹ́ bá máa wọ̀ báyìí, ayé yìí máa gba àlàáfíà ni. Tẹ́yìn náà bá ní nǹkan kan tẹ́ ń là kọjá tó dàbí spiritual problem, ìwúre ọdún tuntun tí wọ́n máa ń ṣe ní iléeṣẹ́ OEA Apps lọ́dọọdún òní wọ́n ní ká tó kéde ẹ̀ fún yín. 15th of December òun ló máa bẹ̀rẹ̀ ní 2023. Ṣùgbọ́n àwọn èèyàn tó bá jẹ́ pé wọ́n wà Nàìjíríà tí wọ́n fẹ́ lọ sí iléeṣẹ́ OEA gangan níbi ìpàtẹ tí wọ́n ti máa ń ṣe ìwúre ọdún yẹn, wọ́n ní ká sọ fún yín pé ọjọ́ tí wọ́n fi ti ẹ̀yin tẹ́ lè visit sí ọjọ́ yẹn ní 27th, 28th and 29th of December. Ìyẹn fún ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ bẹ̀ gangan. But ẹ̀yin tẹ́ bá wà ní diaspora, ẹ̀yin ò ní ìdíkẹ́ lọ, ẹ lè connect pẹ̀lú wọn látòrí fóònù. Àwọn tó wà ní ìjáàjì ìwúre yẹn ti pé àwọn agbára tìbílẹ̀ ìjọ́n jọ́n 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 ti pé tá bá súre fún yín báyìí, àṣẹ máa gorí ẹ̀ ni. Ẹ lè pe àwọn nọ́mbà yìí, àwọn tó wà ní ìjáàjì ẹ̀ nìyẹn: +2349150491169. Ẹ gbọ́ nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +2349150491169. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ní +2349150491170, +2349150491170. Bó ṣe jẹ́ nìyẹn.
Já lọ ká gbéra tẹ́ ká gbára kàsídà lórí ètò. Ẹ já bẹ̀rẹ̀ voice ìtàlẹ̀ látàpá bí.
Hello, Alhaji. Ẹ wo, I'm so happy for this program ti màmá yìí o. Ah, to God be the glory. Inú ẹ̀ ni mo bójú ọmọ lágbọ́rọ̀ lọ, gbogbo apáta ni mo bójú ọmọ. This is a good program. Mo mọ̀ pé gbogbo àwọn bloggers wa náà máa gbé. This is real. This is real. And the addition tí mo náà fẹ́ fi kún bá tí mo fi pé ọ̀rẹ́ mi doctor yẹn, ó ní Gbémisọ́lá, ó náà people, they are big family. Ó náà I'm not gonna lie to you pé ọmọ yẹn máa jà. Gbogbo tí màmá yẹn sọ ló sọ. Ó ní kí n fa àwọn yẹn lẹ pé wọ́n kọ̀ pé kó ní bàbá yẹn lẹ pé bàbá yẹn lẹ pé it's a big family tó pé rí àìlòun náà màmá tiẹ̀ náà ti wá. Mi kàn ní kí háàdì yẹn mọ náà ni láti lè sọ fún mi pé ó ní àwọn èèyàn kàn tọ́ra pé ọmọ yẹn máa ṣe oríṣiríṣi nǹkan. Ìgbé ṣe mọ̀ pé àwọn aráàlú ẹ̀gbọ́n náà, àwọn tó ọ̀bẹ ṣẹ́gun ọmọ máa ṣiṣẹ́ fúnra wọn. Ó ní just keep it that way. Ó ní kí n fi gbogbo ẹlẹ́fọ́ lọ.
Ok. Ibi tí àwọn mú ọ̀rọ̀ lọ ni pé ọ̀rọ̀ tí ẹ̀gbọ́n bàbá Mohbad sọ òun ni wọ́n rán wa létí yẹn.
Quadri Hamzat, ẹ pẹ̀lẹ́ sà, ẹ kú iṣẹ́.
Ẹ jẹ́ ká tún wo voice ilé náà, ẹ̀já wo ilé náà.
Hello, sir. Alhaji Quadri Hamzat, ẹ pẹ̀lẹ́ sà, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ takuntakun o.
Ẹ ṣeun ma. Yes ma.
Lágbára Ọlọ́run, lágbára Jésù, irú èyí tó ṣẹlẹ̀ sí Mohbad yìí kò ní ṣẹlẹ̀ sí wa o. Àwọn tó ṣẹlẹ̀ sí, Ọlọ́run á tù wọ́n nínú.
Àmín, àmín.
Orúkọ tèmi ni Ìyáàfin Ọlá. Ṣé ẹ rí lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, number one, ohun tí mo fẹ́ ká mọ̀ ni wípé bí ìdájọ́ ayé yìí tí ò bá lọ déédéé, ìdájọ́ Ọlọ́run ńkọ́? Ṣé ẹ rí gbogbo wa báyìí níkọ̀ọ̀kan níkọ̀ọ̀kan báyìí, òun la máa dúró láti ro ìyìn bá a ṣe lólé ayé wa. Pàápàá àwa òbí. Ṣé ẹ rí àwọn ọmọ tí Ọlọ́run kó lé wa lọ́wọ́ yìí? A máa rojọ́. Báwo ni a ṣe tọ́ wọn? Báwo la ṣe kọ́ wọn? Báwo la ṣe bring wọn up? Gbogbo ẹ̀ la máa sọ níwájú ìtẹ́ ìdájọ́. Ṣé ẹ rí èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, mi ò kúkú mọ Mohbad rí, mi tí ẹ̀ gbórúkọ ẹ̀ rí. Nígbà irú ìgbà tí mo wà ní Nàìjíríà, mi ò gbọ́ rí. Ṣùgbọ́n ní ọjọ́ tó kú yẹn gangan ni ọmọ mi ló sáré jáde nínú yàrá ẹ̀, ló wá sọ fẹ́gbọ́n ẹ̀ wípé, "Sister, Mohbad is dead." Ah, mo tiẹ̀ wá wò wípé ta ló ń jẹ́ Mohbad? Ṣọmọ kíláàsì ẹni? Ah, ó ní, "No, mummy." Ló bá sọ pẹ́ni yẹn ṣe jẹ́ nǹkan kan. Ah, mo ní mi ò mọ̀. Mo wá béèrè, mo ní ẹ ṣọ ara tá a máa ń sọ nìyẹn, àwọn orúkọ tẹ́ ẹ máa ń fúnra yín ẹ, kinní kan, èwo ni Mohbad, èwo ni kinní kan? Wọ́n wá ṣàlàyé. Mo wá lẹ́yìn ìgbà yẹn ni mo tún wá lọ wo àwọn interview tọmọ yẹn grant tó fi sọ story bí orúkọ yẹn ṣe jáde, Mo Brilliant and Destined. Ah, ṣe rí láti ìgbà yẹn báyìí, máa jí lóru, màá dẹ̀ máa sunkún. Ìgbà míì mi tiẹ̀ ní rórun sùn rárá rárá. Màá wá bọ́ sí bathroom kí ọkọ mi kán má bàa mọ̀ pé mò ń sunkún, kán má bàa máa béèrè pé kí ló dé. Ṣé mọ̀ ìkúnlẹ̀ abiyamọ?
Abiyamọ ló yín, ẹ̀yin abiyamọ bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn.
Màá máa wò pé ọmọ 27 tó gbé ẹ ṣẹ̀ṣẹ̀ ń yọ jáde. To cut the long story short, ṣé rí ìwé mímọ́ sọ, onígbàgbọ́ lèmi, Christian lèmi. Ìwé mímọ́ sọ, ó ní a ti fi fún wa láti wáyé lẹ́ẹ̀kan and lẹ́yìn ikú ìdájọ́ ni. Ṣe rí níbikíbi tí Mohbad wà nísìnyìí, òun náà ti ń fèsì ìdájọ́ tiẹ̀. Báwo ló ṣe lólé ayé ẹ̀? Irú ọ̀nà wo ló gbà? Báwo ni? Ìdí nìyẹn tí mo fi ní àwa òbí, a ní láti tọ́ àwọn ọmọ wa ní ọ̀nà Ọlọ́run. Yálà Mùsùlùmí ni o àbí Krìstẹ́nì, a ní láti jẹ́ kí wọ́n ní ìbẹ̀rù Ọlọ́run. Apart from that, a ní láti bring them up morally sound.
Ṣé rí ibi tọ́rọ̀ ìyá Mohbad ti jẹyọ nìyí o, torí obìnrin yẹn ṣàbíamọ. Ṣé rí ẹsẹ̀ rẹ̀ gan kò dáa nínú ayé ọmọ yẹn. Bó kápó mọ̀ ní kápó ọmọ yìí mọ̀ ní kó má ti gbàyẹ́ ẹ̀ mọ́ra. Ó kúkú ti survive ẹ̀ for 15 years àbí 10 years ni without her. Ìbá jẹ́ kó wà lọ́ọ̀kan lọ́ọ̀kan lọ́ọ̀kan, kó máa ṣe ẹ̀tọ́, because ó ti òun ló da ẹ̀jẹ̀ lé lórí, ó dẹ̀ ní right láti tọ́jú ẹ̀, ṣùgbọ́n kò yẹ kó jẹ́ kó súnmọ́ òun. Kápó mọ̀ ní ẹsẹ̀ obìnrin yẹn ò dáa nínú ayé ọmọ yẹn.
Kò sẹ́ni tó mọ nǹkan tó máa ṣẹlẹ̀, àìmọ̀ náà ni.
Òun ló ṣẹlẹ̀ yìí. Ṣé wá rí bàbá Mohbad, títutù táwọn tutù kò jẹ́ kí wọ́n mọ bí wọ́n ṣe lè ṣe ẹbí. Kéèyàn jẹ́ wòlíì àbí kéèyàn jẹ́ pásítọ̀ kò ní kéèyàn tutù o. In fact, ìgbà yẹn ni boldness Ọlọ́run máa ń wà nínú èèyàn. Kò ní kéèyàn ya dìdìrìn, let me just put it like that, torí kéèyàn tutù ó yọ, kéèyàn gentle ó yàtọ̀ sí kéèyàn kàn wà timid. And kì í ṣe wípé mo wò ó lọ pé àbí torí wọn ò wà educated ni. Kì í ṣe torí pé wọn ò wà educated, because a rí àwọn tó jẹ́ pé wọn ò tiẹ̀ lè fi ìdí ìgò kọ́ ó, ṣùgbọ́n ọpọlọ wọn pé. Ẹ wo bó ṣe ń ká mi lára, ẹ má bínú, bó ṣe ń ká mi lára. Mi kì í tiẹ̀ ń dá sí, mi rò pé mo ti dá sí ọ̀rọ̀ media, social media or whatever. Mi bó ikú ọmọ yìí ó ká mi lára. Ó tó stage kan, àwọn ọmọ mi ń sọ wípé, "Mummy, ẹ̀ kú, a máa rógo àbá máma ti sọ lójú ìyá yìí." Níbi tó dùn mí dé, mo gbàdúrà gbà yẹn pé, "Olúwa, àwọn bá kọ́ má ṣe ọmọ yìí, ọmọ ìyá jí, ọmọ ìyá jí, ọmọ ìyá jí," ṣùgbọ́n ẹ̀pa ò gbóró mọ́. Ẹ ṣùgbọ́n one thing tí mo wá mọ̀ ni wípé yálà wọ́n rí wọ́n sọ òótọ́ o àbí wọn ò sọ òtítọ́, ṣé rí, as long as tí ayé ń jẹ́ ayé, tí ọ̀run sì ń jẹ́ ọ̀run, tí Ọlọ́run sì wà lórí ìtẹ́, tó jókòó lórí ìtẹ́, tó ń wo gbogbo bí ọmọ Ádámọ̀ ṣe ń ṣe yìí, Ọlọ́run á ṣe ìdájọ́ yẹn. Kò sí ẹnìkan either directly or indirectly linked to his death, to Ìlérí Olúwa's death, because mo rí ọmọ yẹn gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run alààyè. Ká ló dúró ká dín wọn ò pa ni, ọmọ yẹn ò bá change. Nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní gbọ́ gbogbo àwọn orin ẹ̀, ọmọ yẹn ò bá change, kò bá give life ẹ̀, kò bá di ẹni ìránṣẹ́ Ọlọ́run alààyè. Ṣùgbọ́n nígbà tí wọ́n ti pa ńkọ́, nígbà tí èṣù ti gbọ́wọ́ àwọn kan láti lù ú pa ńkọ́, kí la fẹ́ ṣe? Ṣùgbọ́n gbogbo ẹ̀ hàn kedere níwájú Ọlọ́run. Tá a bá rántí ìtàn Nábótì nínú ìwé mímọ́, ìwé Bíbélì, Nábótì yìí náà ni ó ní ọgbà àjàrà, beautiful garden, tó ti máa ń tó ń lò, tó fi tó ó wá wọ ojú Ahabu ọba àti Jezebel aya ẹ̀. Jezebel, wọ́n lọ béèrè lọ́wọ́ ẹ̀, wọ́n ní kó tà fáwọn. Nábótì lòun ò lè ta. Ọ̀rọ̀ ọmọ yìí ó fẹ́ dàbí ọ̀rọ̀ Nábótì. To cut the long story short, wọ́n pa Nábótì nítorí ọgbà àjàrà tí wọ́n rí, nítorí ọgbà ẹ̀ tí wọ́n rí beautifully made, tán dẹ̀ rí i pé ó ń kó èrè lọ́dọọdún, ó ń kó jáde níbẹ̀, ó dẹ̀ fi ń feed àwọn èèyàn, ó fi ń tọ́jú àwọn èèyàn.
Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí ẹ bá ń bá wa send the voice notes, ẹ kàn máa bá wa go straight to the point lórí ọ̀rọ̀ Mohbad. Mi ì fẹ́ kó máa gùn jù sódà ká lè gbọ́ nǹkan tó jẹ́ kókó kókó nínú ọ̀rọ̀ yẹn gangan. Ṣé àwọn pé tó bá ti gùn jù, àwọn èèyàn míì àti fẹ́ sùn wọn. Kókó oníkẹ́ máa bá wa ṣe kó lè máa jẹ́ ní ṣókíṣókí. Àgàgà tó bá ti di pa àti bẹ̀rẹ̀ wá sí àbí ìwàásù yẹn àti kúrò lórí line yẹn, àwọn voice dẹ̀ pọ̀ lẹ́yìn tá a fẹ́ lò. Ẹ jẹ́ ká tún lọ báyìí.
Ẹ káalẹ́ o, ẹ kú iṣẹ́ tí ẹ̀ ń ṣe lórí Justice for Mohbad. Ọlọ́run á ràn yín lọ́wọ́. Mi ò fẹ́ sórúkọ mi ni o, ṣùgbọ́n mo jẹ́ ọmọ Ọlọ́run. Ọ̀rọ̀ tí màmá yẹn sọ lálẹ́ yìí, ìyẹn ẹ̀gbọ́n bàbá
Ẹ̀gbọ́n bàbá Mohbad.
Mohbad. Màmá yẹn ti sọ nǹkan tó ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀, nítorí gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe tẹ́ ẹ̀ ń ṣe, mò ń follow yín. Ẹ máa ti rí orúkọ mi bí mo ṣe ti ń bá yín sọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n mi fẹ́ kórúkọ mi hàn.
Sí anybody for security purpose. Kì í ṣe pé ẹnikẹ́ni lè pa mí o láyé, àfi tí Ọlọ́run bá sọ pé ó tó àkókò pé kí n máa bọ̀ nílé, torí pé ó dá mi lójú pé Ọlọ́run ló ní ẹ̀mí mi. Tó bá tàkókò ni màá tó lọ. Ṣe rí gbogbo ọ̀rọ̀ tí màmá yẹn sọ, òótọ́ ọ̀rọ̀ pọ́nbélé ni. Mi ò mọ̀ wọ́n rí o, mi ò tiẹ̀ gbórin Mohbad rí nígbà tó wà láyé. Ṣùgbọ́n nígbà tó kú, in fact, ìgbà tí màmá mi kú gan, mi ò ní fìẹ̀ fún màmá mi torí pé ó jẹ́ àgbàlagbà. Ṣùgbọ́n tí Mohbad, ẹ̀rù bà mí, àyà mi já. Ńṣe ló dàbíi pé mi ò gbọ́ kéèyàn kú rí. Àwọn tó ń sọ pé ó yọ sáwọn, ó ń ṣe gbádá, èmi ò gbàgbọ́ nínú ẹ̀, torí Bíbélì tèmi sọ pé nínú ìwé Hébérù orí 9 ẹsẹ̀ 27, 9:27, ó ní, "It is appointed for a man to die once, and after the death, judgment." Gbogbo ìtàn rí yẹn, ẹ̀rù Ọlọ́run náà rí, torí pé ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá ni, òun ni Aláàfin àjọbọ. Ẹ̀rù náà ń rí, èmi gan rí, ẹ̀rù bà mí, jìnnìjìnnì mú mi, àfi bíi pé ọmọ yẹn wà lọ́dọ̀ mi. Àwọn tó ń sọ wípé àwọn ń rí jìnnìjìnnì ẹ̀ náà ń rí, wọ́n ń rí jìnnìjìnnì, wọ́n rí ẹ̀rù Ọlọ́run, nítorí pé kì í ṣe Ọlọ́run ló pa ọmọ yẹn, ṣùgbọ́n ó gbà fún wọn ni. Àwọn tí wọ́n dẹ̀ pa, ẹ má jẹ́ ká hulẹ̀ fi ọ̀pá pọ̀ lọ́pọ̀lọpọ̀ péjò. Wùnmí ò lè sọ wípé òun ò mọ̀ nípa ẹ̀ àti ìyá burúkú tó ní. Àwọn Yorùbá ní aya burúkú ṣe é fẹ́, ṣùgbọ́n àna burúkú ni ò ṣe é ní. Mi ò gbọ́ kí ìyá Wùnmí kó tiẹ̀ tara ọmọ, kó tiẹ̀ bọ́ sórí kíní, kó sọ̀rọ̀ àbí kó pè yín. Ẹ jọ, ọ̀rọ̀ tí mò ń sọ yìí, mo fẹ́ kẹ́ bá mi play káwọn èèyàn gbọ́ ni, nítorí pé àwọn Marlian àti Sam Larry, àwọn ló lé Mohbad bàjẹ́. Ó sọ nínú orin yẹn, ó ní pé òun ò kì í ṣẹni tó ń kóbìnrin. Ó ní Marlian ló, Naira Marley ló gbé obìnrin fóun. Àádẹ́ ti rírú èèyàn tó jẹ́. Ẹ jọ, voice note yìí lè long o, but mo fẹ́ kẹ́ bá mi play ẹ̀. Mo fẹ́ kí gbogbo èèyàn gbọ́ pé Wùnmí, bó pẹ́ bóyá, èmi ò kì í ṣépè o. Ṣùgbọ́n Bíbélì tèmi sọ wípé ẹ wí fún ènìyàn búburú pé kì yóò dára fún.
Ẹ má ṣépè. Ìyẹn ò ṣèpè. Ọ̀rọ̀ Ọ̀rọ̀ Bible.
Kí Wùnmí mu. Ọlọ́run wá sóò ṣe é, ọmọkùnrin lòun náà ń gbé lọ́wọ́ yẹn. Àìdá ó jọmọ Mohbad, àìdá kò jọmọ Mohbad, n tó ṣe fún Mohbad, wọ́n máa ṣe fún un, wọ́n máa ṣe fún ọmọ ẹ̀ lójú ẹ̀mí ẹ̀. Kì í ṣèpè, kò dẹ̀ kì í ṣàdúrà, nítorí pé búburú téèyàn bá ṣe, ó ń tọ̀ lẹ́yìn. Ká ní ẹ̀yin jẹ́ onírọ́ ni, àwọn kan ti wá, mò ń follow yín even ju bí tẹ́ ẹ lérò lọ. Àwọn kan ti wá tí wọ́n sọ wípé kẹ́ gbowó, pé kẹ́ gbàgbé nípa ọ̀rọ̀ Mohbad. Sà, Ọlọ́run ló máa san yín lẹ́san. Ẹ dẹ̀ ní fojú sunkún ọmọ, èmi náà dẹ̀ ní fojú sunkún ọmọ, torí pé mi ò mọ̀ rí, mi ò tiẹ̀ ń gbọ́ hip hop. Ìgbà tá a wà ní kékeré la ti ṣèyẹn gbẹ̀yìn. Mo ti gbaṣẹ́ ìránṣẹ́ gbogbo ẹ̀, mi ò gbọ́. Ṣùgbọ́n nígbà tí ọmọ yìí kú, in fact, ẹ̀rù Ọlọ́run bà mí, jìnnìjìnnì Ọlọ́run mú mi pé ha, ká ní pé mi ò jẹ́ ẹni tó gba Ọlọ́run gbọ́ ni, in fact, èmi náà máa sọ pé mò ń rí òkú ẹ̀, because ṣe ló dàbíi pé mò ń rí live, but Bíbélì tèmi ò sọ bẹ́ẹ̀ fún mi. Ṣùgbọ́n jìnnìjìnnì Ọlọ́run máa mú. Ó ní ẹ wí fún ènìyàn búburú pé kì yóò dára fún. Ẹ jẹ́ kí pásítọ̀ tó bá mọ Bíbélì kó sọ fún mi pé kò rí bẹ́ẹ̀. Ẹ dẹ̀ wá wo o, àṣepamọ́ ló wà o. Àṣegbẹ́ máa ṣe láyé o, wàá jèrè òṣè ọwọ́ rẹ. Kò sí èèyàn kan láyé yìí tá a gbin àgbàdo tá a wá ní pé ẹ̀wà ló ń fẹ́ ká. Kò possible. Ẹ sọ fún Wùnmí pé ọjọ́ ẹ̀rù kò bẹ̀rù ọjọ́ ẹ̀rù, ọjọ́ tí ò ní lè gbàpá, ọjọ́ tí ò ní lè gbọ́wọ́, ọjọ́ tí ò ní lè fọhùn, tí ò ní jẹ́ Wùnmí mọ́. Tá ní ẹ lọ wò kú yẹn níbẹ̀ yẹn? Kò mọ̀ pé ohun gbogbo tí ènìyàn bá ṣe là ń kọ́lẹ̀ fún. Ó ní mo nínú ìwé ìfihàn yẹn, ó ní mo sì rí èwe àti àgbà tí wọ́n dúró níwájú ìtẹ́ ìdájọ́. Á gba ìdájọ́ ẹ̀. In fact, Gbogbo ohun tá a bá ṣe, à ti kórè ìtọ́jú nínú ayé ìka tó lọ gba ìlọ́po ẹ̀ lọ́rùn. Níbo ló fẹ́ parí ayé ẹ̀ sí? Nǹkan kò lè dùn mí fún un nítorí pé kò rí ìyàtọ̀. Ṣèbẹ́gbọ́n ẹ̀ ti bú yẹ ẹ̀, ìyá burúkú tóun náà ní, ìyá tí tó bá jẹ́ wípé Mohbad lè ṣẹlẹ̀ lọ́wọ́ ẹ̀, wọ́n á ti mú gbogbo àwọn fámìlì Mohbad, wọ́n á ti ṣe oríṣiríṣi. Ṣùgbọ́n wọ́n gbàgbọ́ wípé wọ́n ti gbàgbé, ìgbàgbé ṣe wọ́n pé ọba kan wà dákẹ́dájọ́, ó dákẹ́, ó ń wò wọ́n. Sáà ẹ gbà bẹ́ẹ̀, ẹ lè rí justice fún Mohbad, ṣùgbọ́n ẹ máa ṣe tiyín lọ o. Ibi tí màmá yẹn quote nínú ìwé Revelation 22, just from verse 10, ó ní ẹ wí fún aláìṣòótọ́ kó máa ṣe àìṣòótọ́ nìṣó, ẹ wí fún ẹlẹ́gbin kó máa ṣe ẹ̀gbin nìṣó. Ó ní mò ń bọ̀ kánkán, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti sọ fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀ ti rí. Wọ́n á gba èrè wọn. Káì, ọ̀rọ̀ Ọlọ́run dẹ̀ wípé vengeance is mine and I will take.
Ẹ ṣeun.
Ó ní ẹ̀san ní tòun, òun Ọlọ́run àgbẹ̀san. Mo máa ń láàkì wá sí kan tó máa ń ṣe pé, "Ah, Ọlọ́run ọba o kò bímọ ṣùgbọ́n ó bẹ̀san," lẹ́yìn Muslim ṣe máa ń sọ. Ṣùgbọ́n lọ́dọ̀ tèmi, ní ìgbàgbọ́ tèmi, Ọlọ́run bímọ, ṣùgbọ́n ó sọ pé ẹ̀san ní tòun, òun á dẹ̀ gbà. This is not a matter of religion, sir.
Kò sí já ń bẹ́ẹ̀, kò tiẹ̀ sí já ń bẹ́ẹ̀.
Ọlọ́run máa gba ẹ̀san yẹn lára wọn tó jẹ́ pé á gbà lára yẹ gbogbo wọn pátá, àti Marlians o àti Sam Larry o.
Tẹ́nìkan bá ló bímọ, tẹ́nìkan dẹ̀ ló bímọ. Perspective tó kálukú bá fi rí ni.
Ẹ wá ní kó sọ̀rọ̀ nípa Sam Larry. Nǹkan kan tí mo fẹ́ kẹ́ mọ̀, tí mo mọ̀ tó wá sínú ọkàn mi tí mo rí, òun ni wípé wọn mi máa sá lọ pẹ̀lú Sam Larry. If care is not taken, tí wọn ò bá tètè gbégbèsè yẹn, wọn mi máa sá lọ pẹ̀lú Sam Larry.
Ok, ẹja máa wò ó.
Má tún padà bá yín sọ̀rọ̀.
Ẹja máa wò ó.
God bless you, sir.
Ẹja máa wò ó.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi kí ayé bọ̀bọ̀. God bless you.
Ẹ ṣeun. Ẹjẹ́ àgbà ìwà náà lọ. Ẹjẹ́ àgbà ìwà náà lọ.
Báwo? Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Alájẹ kalẹ̀. Báwo lẹ wá sí gbogbo lè ń kọ́? Ah, ẹ ṣeun o, ẹ kú wàhálà, ẹ kú ọ̀rọ̀ èèyàn, ẹ kú kó lè dà, tó bá da tó kò ní bàjẹ́ o, ẹ̀yin náà ò ní mọ sáré ọmọ o.
Adúpẹ́ o, adúpẹ́.
Irú ẹ̀ ò ní tọ́ sí yín o, irú eléyìí ò ní lẹ́sàn-án. Ah, kódà nítòótọ́ àti èrì justice wọ, inú mi dùn lálẹ́ ìgbà tí mo gbọ́ ohùn ìyàwó lẹ́yìn. Ah, àmọ́ ohun tí èmi rí nípa ọ̀rọ̀ yẹn ni pé nígbà tí ó dàbí ẹni pé bí bàbá Mohbad ṣe kó lọ́dọ̀ àǹtí ẹ̀, inú àǹtí ẹ̀ ò dùn sí i. Ó dàbí ẹni pé kinní yẹn ni kò jẹ́ kí àárín wọn gún régé dáadáa bí tó ṣe yẹ. Ṣé mọ̀, tí ẹnìkan bá kó lọ́dọ̀ èèyàn, tó bá jẹ́ ọmọ tó gbé tó wà ní àkàtà èèyàn tó wá kó lọ́dọ̀ èèyàn, kò sí bí èèyàn méjì ṣe lè wà tá bá fẹ́ separate tí kùnsínú kankan ò ní sí, kò sí kùnsínú kan máa ń wà náà ni. So ó dà ń pé kinní yẹn ni ò jẹ́ kí bàbá Mohbad fi ojú àwọn ọmọ ẹ̀ sí ọ̀dọ̀ ìyá yẹn, nítorí mo lérò pé bí tíyá yẹn ṣe sọ̀rọ̀ ara ẹ̀ gbà, ó máa ń lọ UK, ó ń lọ London, ó rà ń lọ káàkiri káàkiri. Tó bá jẹ́ pé Mohbad bá mọ̀ pé òun sì ní ẹbí bẹ́ẹ̀, bóyá ó sì lè ti farapamọ́ sọ́dọ̀ ìyá yẹn, ah, ó ga o. Bọ́ ohun tọ́lọ́run ló máa ṣe, ó ti ṣẹlẹ̀, kò nátúnṣe mọ́. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bọ́ ọ̀rọ̀ tí ìyá yẹn wá sọ tó bà mí lẹ́rù ni pé abiyamọ, ọ̀rọ̀ tí ìyá yẹn sọ tó bà mí lẹ́rù ni pé ṣó wá da
Aburú kò níbẹ̀.
kéèyàn wá bímọ kó wá dàgbà kó mọ wá kú lójú ẹ̀? Wọ́n ní tí àdúrà kò bá kò lè rí ọwọ́ tó wà yẹn, ipò máa pàdánù ẹ̀mí ẹ̀. Ṣó wá da kí Mohbad máa fojú sunkún ọmọ lálẹ́, àwọn ọmọ tó ti dàgbà níṣojú ẹ̀mí ẹ̀? Bàbá Mohbad sì bímọ míì. Ọkùnrin tó kùnrin bá ní 70, ó sì lè bímọ. Àwọn obìnrin àtẹ̀ kì í pé 15, 50 náà báyìí ká tó wọ menopause. So Ọlọ́run lọ́ba elétò á tó o, á fi gbogbo wa mọ̀nà.
Àmín.
Kò sẹ́ni tó pé.
Àmín.
Mo kí, mo kí, mo kí, mo kí o.
Mo ní kí n kí yín lálẹ́ yìí ní oorun ayọ̀ lásùn.
Ẹ tó kí wa náà ni.
Salamu alaikum warahmatullahi wabarakatuh.
Ẹ ṣé gan ni mà ó, ẹ ṣé. Ọ̀rọ̀ kan bẹ tó jẹ́ pé ó yẹ ká address ẹ̀ lálẹ́ yìí, because mo rí pé complaint tó wá níbẹ̀, ó ti ń lọ bí ọ̀nà mẹ́ta. Òun náà ni pé àwọn èèyàn kan pè mí, wọ́n fẹ̀sùn kan kàn mí. Thank God pé mo ṣàlàyé fún ẹnìkan, fún ìyá wa kan bẹ̀, ṣùgbọ́n lẹ́yìn ìgbà náà, àwọn èèyàn méjì mi náà tó ti mú complaint yẹn wá. Wọ́n ní Alhaji Quadri Hamzat, wọ́n ní ṣe bí Muslim nìyí. Mo ní Muslim ni mí tí a bá wà lójú ayé, tá a bá sí lórí ètò. Ṣùgbọ́n tá a bá ti wà lórí ètò, gbogbo ẹ̀sìn là ń ṣe. Wọ́n ní kí ló dé tó fi jẹ́ pé tán bá sálámọ̀ sí mi, mi kì í ṣe wàlékún sàlámù ni. How many wàlékún sàlámù ni mo fẹ́ ṣe lórí ètò? Tẹ́ bá sálámọ̀ sí mi, wàlékún sàlámù. Tẹ́lómi dé sálámọ̀, wàlékún sàlámù. Tí kẹ́nìkan tún dé sálámọ̀ lẹ́kùn, wàlékún sàlámù. Program yìí, ó máa fẹ́ jọ religious program, meanwhile gbogbo ẹ̀sìn ló wà ń bẹ̀. Àwọn tó jẹ́ àwọn oníṣẹ̀ṣe ń gbọ́ wa, àwọn tó jẹ́ àwọn Muslim wọ́n ń gbọ́ wa, àwọn Christian àwọn náà ń gbọ́ wa. So tẹ́ bá sálámọ̀ fún mi, sálámà lẹ́kùn, ó possible kò jẹ́ pé máa dáhùn sí inú ni. Ìyẹn ò ní jẹ́ lórí ètò, because personal life mi, Muslim ni mi. Ṣùgbọ́n tí n bá ti wà lórí ètò, ẹ believe me, gbogbo ẹ̀sìn ni mò ń ṣe o. Ẹ jẹ́ ká tún gbọ́ voice note eléyìí náà. Mo ti clear yẹn àbí? Ìyẹn ti kúrò ń bẹ̀ fún àti bóyá mi náà tó rorú ẹ̀, bóyá wọ́n tó rorú ẹ̀ lọ́kàn, òun ló jẹ́ kí n clear kí nìyẹn síta.
Alẹ́sà Alhaji Quadri.
Ẹ ṣeun.
Ẹkúṣẹ́ ní sá o, àdẹ̀kọ́ ọlá Jímọ̀ ẹ̀ní. Ọlọ́run jẹ́ ká ṣe ọpẹ́ lórí ilẹ̀ alààyè.
Àmín o, àmín o.
Ẹ ṣeun gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dẹ̀ tún kí àwọn ìjìrẹ́ yín méjèèjì, ẹ bá mi kí wọn. Ẹ jọ̀ọ́, mo bísì láti àárọ̀ lẹ́ni títí di àkókò yìí. Program tẹ ṣe tẹ ẹ̀gbọ́n dáàdi Mohbad tó ń fi pè wọlé yẹn.
Bẹ́ẹ̀ni.
Mo ṣẹ̀ṣẹ̀ play ẹ̀ tán ní nísìnyí. Mo dẹ̀ gbọ́ gbogbo ohun tí màmá yẹn sọ. Wòlíì ni ìyá yẹn. Ṣé rí gbogbo nǹkan tí Mohbad fẹ́ wálé ayé wa ṣe pátápátá, gbogbo ẹ̀ ní Ọlọ́run ti fi hàn ìyá yẹn látilẹ̀. Gbogbo ẹ̀ ní Ọlọ́run ti fi hàn ìyá yẹn látilẹ̀. Ohun tí ọmọ ẹ fẹ́ jẹ́ lórí ilẹ̀ alàyè, Ọlọ́run ti fi hàn ìyá yẹn títí di ìgbà tí wọ́n fi parí iṣẹ́, táwọn ẹni bí fi parí iṣẹ́. Ọlọ́run tún tan ìmọ́lẹ̀ ìrìnàjò ọmọ yẹn sínú iṣẹ́ ẹ Olúwa tí màmá yẹn ń ṣe. Ṣe bẹ́ẹ̀ gbọ́n nǹkan tí màmá yẹn sọ? Màmá yẹn láwọn pè wọ́n nínú ṣọ́ọ̀ṣì àwọn pé kí oníkálukú kó kún fún ààwẹ̀ àti àdúrà, ṣùgbọ́n màmá yẹn ò mọ̀ wípé iná yẹn gangan lára àwọn gangan iná yẹn ti ń jó ló ti ń dáhùn.
Bó ṣe sọ náà nìyẹn. Bó ṣe sọ nìyẹn.
Ìyá yẹn ò mọ̀.
Bó ṣe sọ nìyẹn.
Ẹ wo iṣẹ́ ríbi tọ̀rọ̀ gbédè yìí. Voice note tẹ́ ní pé ẹ bá mi play lánàá yẹn, mo sì máa padà sáàṣì fún program ẹ̀ tí máa gbọ́. Ìtú ẹ̀ ni mo ṣe sọ fún yín wípé.
Ah, ó ti tán.
Hello sir, Alhaji, ẹ kú ètò, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Ẹ jẹ́ sáré gbólè náà, ẹ jẹ́ gbólè náà.
Hello sir, Alhaji, ẹ kú ètò.
Yes, ma'am.
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ o.
Àmín o.
Ọlọ́run á fún yín ṣe o.
Àmín o.
Gbogbo ìgbìyànjú yín lórí Mohbad kò ní já sásán o.
Àmín o.
Ẹ kú iṣẹ́ takuntakun.
Àmín o.
Ah, ẹ kú iṣẹ́ takuntakun lórí ọ̀rọ̀ Mohbad o. Ẹ ṣeun gan, ẹ kú iṣẹ́ sà. Hello Alhaji sà, lórí ọ̀rọ̀ Mohbad, dádì, wọ́n tẹ ìyàwó ẹ̀ nínú dáadáa pẹ̀lú àbúrò ẹ̀ tó bá kọ̀, tó bá lóun ò ní jẹ́wọ́, bọ́ba yóò rí wọn, tọ̀run wò wọ́n. Ohun tó ṣẹlẹ̀ sí ọmọ yẹn, kò sẹ́ni tí ò mọ̀ pé kìí ṣe lásán. Wọ́n kàn pa ọmọ yẹn for nothing ni. Wọ́n pa pípa tí wọ́n pa ìyẹn ò ní káwọn náà rí nǹkan kan ṣe nílé ayé o. Àwọn ni wọ́n pa, kán jẹ́wọ́.
A jẹ́ pé oníyan ṣe ọlọ́bẹ̀ ṣe, ṣùgbọ́n kó tó di pa máa ká gbogbo àwo àbá máa kó abọ́ tá a fi ṣe ọbẹ̀ yẹn kúrò nílẹ̀, ẹ̀yin tẹ́ bá wa fìfẹ́ jẹ́, kó tó di pa máa sọ fún yín pé kẹ́ ẹ má bínú. Ẹ jẹ́ á tó lọ gbọ́ eléyìí tó máa jẹ́ last voice note tá a máa play kan lórí ètò lálẹ́ yìí. Ẹ jẹ́ ká tún gbọ́ ilé ẹ̀kú kalẹ̀.
Hello sir, Alhaji Quadri Hamzat, ẹ káalẹ́ sir, ẹ kúṣẹ́ náà, Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o, àti Mr. Ayébọ̀bọ̀ Ayé Gbangba àti DJ Bat, dáná Ọlọ́run yóò máa bá yín gbé títí láéláé, ẹ ní tẹnugbó bí ọwọ́ o.
Àmín. Àmín.
Mo máa ń bá prógrámù yín láti ìgbà ọ̀rọ̀ Mohbad ti bẹ̀rẹ̀. Mi ì rò bí kò sí gbogbo prógrámù yín tí mi ò gbọ́, gbogbo ẹ̀ ni mò ń gbọ́ sà. Ẹ jọ̀ọ́, mo wo prógrámù yín kan sìn, ẹni bóyá ṣé kán continue lórí ọ̀rọ̀ Mohbad àbí kán stop. Ẹ jọ̀ọ́ sà, ẹ má stop rárá. Ìbẹ̀rẹ̀ kò ń ṣoníṣẹ́ o. Ẹni tó bá ṣe láṣeyè tó forí tì í, òun la ó gbàlà. A fẹ́ justice for Mohbad. Ẹ jọ̀ọ́, èmi ni mo ṣe first kìíní sí yín nígbà tí mo bá yín sọ̀rọ̀ lórí ètò tí mo ní street wa ní grandma ìyá Mohbad ń gbé. Ó dàbí 2 weeks ago yẹ street wa náà wà tí wọ́n màmá wọn mú wọn sọ́dọ̀. Ìgbà tó kú ọ̀tún láti Wùmí máa lọ jẹ́jọ́ ni wọ́n kúrò níbí. So mi ò lérò pé mo tiẹ̀ mo mi miss program yín kankan sà.
Ẹ ṣeun.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má stop, ẹ jọ̀ọ́. Tẹ bá continue, tá a rí àṣeyọrí, tá a rí ìdájọ́ òdodo fún Mohbad, kódà ẹ̀yin gan ilé iṣẹ́ yín àti
Ah, inú wa máa dùn.
So ẹ jọ̀ọ́, kò sú wa o, kò dẹ̀ rẹ̀ wá.
Inú wa máa dùn wà láìtàláì.
Owó táwọn máa fi ra data, Ọlọ́run máa máa pèsè fún wa. Èmi ò Mohbad, mi ò rí rí o, kò sì yẹ mo rí rí iye girama wọn, gbogbo àwọn àbúrò wọn àjọǹgbé làgbọ́n rí wọn rí. Bàbá mi ò rí rí, yàtọ̀ sí ká wo orí program báyìí. But bí n ṣe rí Mohbad, kò sí ọjọ́ kan èmi ò lálàá rí rí o, but mi ò rí ọjọ́ kan rí báyìí. Bí mò ń rìn, bí mò ń ṣe nǹkan, ẹ̀mí ìyá máa sọ pé òun àti wo ẹ̀ program KH radio láàárọ̀ yìí, ọ̀rọ̀ Mohbad, ọ̀rọ̀ Mohbad, bí mo wà níléèwé, ọ̀rọ̀ Mohbad. Kódà mo gbìyànjú pé kí n gbé kúrò lẹ́nu, but ẹ̀mí ìyá ṣáà máa tọ̀ mí pé ò tí ọ̀rọ̀ Mohbad ó ti wá di kíní débi pé ọkọ mi gan, ìyá Mohbad ló ń pè mí. Àyà ẹ̀yin ìyá Mohbad, wọ́n ti ní wọ́n fẹ́ fún gbogbo yín ní 10 million, wọ́n ti fún yín orí ìsọ̀lẹ̀ ní àmúná ti fún wa kọ̀ọ̀kan. So ẹ jọ̀ọ́ sà, ẹ bá wa continue. Lágbára Ọlọ́run, Olúwa fojú àṣebí hàn.
Àmín.
Ẹ̀mí Ọlọ́run tó ń bẹ̀ mí lòkù kí ń tàn mí jẹ, tí àwọn ìjọba ò bá tiẹ̀ ṣe ìdájọ́ òdodo, ẹ̀mí tó ń bẹ̀ mí ṣe sọ fún mi pé Ọlọ́run máa ṣe ìdájọ́. Ìdájọ́ Ọlọ́run ó dẹ̀ ju tènìyàn lọ. Wọ́n ní táyé bá ń ṣèyàn, Ọlọ́run lè gbà kalẹ̀, bọ́ tí ẹni tọ́lọ́run bá ń ṣe ní ìrẹ́ni tó má lè gbà.
Ìyẹn ló lè jù kò síbi tó fẹ́ sá sí o.
Gbogbo àwọn tó lọ́wọ́ nù kú Mohbad ní ẹ̀mí Ọlọ́run sọ fún mi pé wọ́n máa jìyà ní kọ̀ọ̀kan.
Ó parí nìyẹn.
Ẹ lọ kọ sílẹ̀. Gbogbo wọn bí wọ́n ṣe ń fọwọ́ bo awúrúju lójú, àwọn nǹkan tí èmi lérò àti tí ẹ̀mí Ọlọ́run tó tún sọ kún fún mi. Àwọn kan wà tó jẹ́ alágbára tó yẹ pé tán bá ní kán máa tan ọ̀rọ̀ yẹn láti bí síbí, ó máa pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ní ọ̀rọ̀ Mohbad. Ẹni tó bá tabà yẹn níbi tẹ́ ẹ̀ tí ẹ̀ lérò gan-an pàápàá, ó máa ta débẹ̀. Wọ́n dẹ̀ ti rí pé tán bá ní kán máa tan ọ̀rọ̀ yìí lọ tán lọ láwọn tó ní orúkọ nílùú yìí, wọ́n wà lára àwọn tó jẹ́ pé àwọn ìwà ibi tí Naira Marley ń wù, wọ́n wà lára àwọn tó support. Wọ́n lè wọ́n lọ mí iná lọ́wọ́ nù kú Mohbad o, ẹ má sì mí gbọ́ sáà o. But tán bá ẹ má ṣe mọ̀ pé tí ọ̀rọ̀ kan bá ń lọ tó ń tọ̀ tó ń tọ̀ bí ọ̀rọ̀ ayé bọ̀bọ̀, ó ní gbòǹgbò ní ọ̀rọ̀ Mohbad ní tó bá yá á ta ẹ̀ka káàkiri káàkiri. Tó bá ti ń ta ẹ̀ka ta ẹ̀ka, àwọn àṣírí mi, ẹ wo orú ti Ìyábọ̀ Òjó, ẹ wo àṣírí tó tú nínú ọ̀rọ̀ wọn àti Mohbad láti bẹ̀. Ṣe mọ̀ pé Mohbad dẹ̀ ní kì í ṣe pé bóyá òun àti Ìyábọ̀ Òjó bóyá ni wọ́n mọra àbí nǹkan, but opportunity pé òun fẹ́ fìyà jẹ èèyàn kan, àwọn àṣírí mi tuntun mi bẹ́ẹ̀ ló ṣe máa máa ta lọ sọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ ẹni tó lórúkọ ní ara àwọn olóṣèlú yẹn. Níwájú Kristi ọbẹ̀ rí ègbé ní fẹ́ni tọ́lọ́run sọ fún tó ń sọ pé tí wọ́n bá ti ń ta lọ ta lọ ta lọ ní àṣírí ti Naira Marley yẹn nípa ẹ̀wọ̀n gbóògùn olówó ń ṣe gbá ni, ó máa ta bá àwọn kan tó jẹ́ olórúkọ nílùú yẹn. Lọ́kàn tí mò ń sọ ilé o, ẹ bá mi kọ́ déètì ọjọ́ ìní.
Orí ẹ̀ náà fi ń dọwọ́ bo irọ́ náà, ń dọwọ́ bo irọ́, but nígbà tí òtítọ́, ìdájọ́ òdodo bá máa jáde, gbogbo wọn tó ń dọwọ́ bo irọ́ yẹn gan, kò jọ ìdì, kò jọ àṣàsí ni Ọlọ́run máa fi sáàrin wọn. Wọn á tiẹ̀ ti sọ́gan tán, wọn á ti jábọ́ kójú wọn tó wá wálẹ̀. Ẹ lọ kọ́ sílẹ̀, asọ̀rọ̀ sẹ́kan kì í sọ̀rọ̀ dànù. Òde Ọlọ́run lèmi o, bó sì mi ò lálàrí Mohbad rí o. Níwájú Kristi ọbẹ̀ bí ẹ̀mí Ọlọ́run ṣe tọ́ ẹ̀mí wá nìyẹn. Tó bá nìkan máa tan ọ̀rọ̀ yẹn, bó bá ṣe ń ta lọ tabọ̀, á ta bá lára àwọn olóṣèlú tí ò dẹ̀ tí ò ṣe pọ́n pa Mohbad bọ̀ títí àwọn àṣírí míì máa tú nípa oògùn olóró tí Naira Marley ń gbé. Tó bá dẹ̀ ti ta dé gbogbo bẹ̀ ni wọ́n á ti mọ̀ pé bóyá nǹkan tí wọ́n fi lẹ́nu láṣẹ láti lè pa Mohbad tí wọ́n sọ̀rọ̀ nìyẹn. Ẹ̀yẹn lọ́kọ́lẹ̀, ẹ rí i pé bó ṣe máa rí ni. Nígbà mo sọ tíjọ́ sí fún yín sà pé wọn hospital kan náà ti fún lábẹ́rẹ́, ṣe bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀, ẹ tún máa wo eléyìí náà sà. Ọlọ́run á máa fún yín ṣe.
Àmín.
Àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀.
Àmín o.
Lágbára Ọlọ́run, ẹ̀ ní tẹnugbó bí ọwọ́, iléeṣẹ́ yín kò ní jóná, ẹ ò ní gbọ́mọ gbìn, ẹ ò ní gbọ́mọ sí. Tábàárí gbogbo ẹni tó sọ pé torí pé ń sọ òtítọ́ tó gbẹ́ kòtò ọ̀ràn sílẹ̀ nítorí tiyín, Ọlọ́run á fi ẹ̀mí àwọn ọ̀tá yín dí kòtò náà.
Àmín.
Lágbára Ọlọ́run, òkè òkè báyìí ló ẹ̀ máa lọ, ẹ̀ ní dèrò ẹ̀yìn àti ayé gbàǹgbà àti DJ Bax lórúkọ Jésù. Ọlọ́run ò ní fi yín sílẹ̀.
Àmín o.
Àánú Ọlọ́run kò ní kákò lórí yín, ọwọ́ ayé kan kò ní tẹ̀yìn lórúkọ Jésù Kristi. Mo gbàdúrà fún àṣẹ Ọlọ́run ti balẹ̀. Jésù Kristi alágbàwí wa. Àmín, àmín, àmín kọ Jésù. Ẹ ṣé gan sẹ pé ètò gbogbo ìgbà ni mò ń bá yín lọ, mi tí mi sí program yìí kan ẹ̀yin ọkàn bá gbọ́n tí mi sí rárá.
A jẹ́ pé ká dá dúró bẹ́ẹ̀ náà. People's opinion. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tẹ́ join wa, gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ wa, ẹ ṣé gan, adúpẹ́ o. Ìyẹn ni pé oníyàn ṣe ọlọ́bẹ̀ ṣe, ẹ̀yin tẹ́ bá wa fìfẹ́ jẹ́, ẹ bá wa fìfẹ́ jẹ́, akínbọ̀ ẹ̀kọ́ àìbínú bẹ́ẹ̀ tí ẹ bínú tẹ́ fìfẹ́ jẹ́, àdúpẹ́ lọ yín. Tí wọ́n bá béèrè pé QH Radio, àwọn wo ló ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ̀yin ni o, ẹ̀yin ni o, ẹ̀yin tẹ́ jẹ́ fans wa, because tí o bá ti sí ẹ̀yin, kò sáwà. A tún pàdé tó wá rí lọ́la lágbára Ọlọ́run fún àkọ́tún ètò yín tó wa tá a pè ní current affairs ní, ṣùgbọ́n orí justice for Mohbad láṣẹ wa. Tí yín tòótọ́, Quadri Hamzat ó náà ló kọ́ mi. Ẹ ṣé o, ìpàdé wa dé lọ́la lágbára Ọlọ́run.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.